Ọmọ àjòkògùn, ọmọ àjòkògùn, ọmọ àjòkògùn, Ìsànlú Ìyéyè. Ọmọ àjòkògùn, ọmọ àjòkògùn, ọmọ àjòkògùn, Ìsànlú Ìyéyè. Gbogbo ọmọ Ìsànlú tí bá ń bẹ níbẹ̀, mo ní ẹ mọ fi wẹ́lọ̀ orin mi. Ó dìlé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìsànlú Ìyeyè níyín, Ìsànlú Ìsìn, ọmọ agbọ́jọ́ ogun mújó, ọmọ agbọ́jọ́ ogun sọ̀díwùkẹ̀ ebó ná poríkì àwọn bàbá tó bí yín lọ́mọ. Ogun òjàjà kókó ràn sán lórí. Ìran ológun ni bàbá yín ṣe. Ẹ̀yin lọ́mọ agbọ́jọ́ ogun kọlù síta, ẹ̀yin lọ́mọ agbọ́jọ́ ogun sọ̀díwùkẹ̀ sọ̀díwùkẹ̀ nílé bàbá tó bí yín lọ́mọ. Ajagun má gbé sógun nìyín. Ẹ̀yin lọ́mọ ajagun là, ẹ̀yin lọ́mọ ajagun kẹ́rùbọ̀ wálé. Ìsànlùsìn nìyín. Kí n tó wá mọ̀ lọ ìdó mẹ́jọ.